Náà oṣù ìkẹ́ ló jẹ́, oṣù ìkẹ́ olú, oṣù nínú gbogbo oṣù ọdún. Ọpẹ́ fọba tó ṣẹ̀dá mi pé mo róṣù ìdùnnú. Maria Bambika ya Ramadan. Ya ayyuhalladhina amanu kutiba alaykum siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Mo pé gbogbo ẹ̀yin onígbàgbọ́ ajígbọ́tọ̀ Ọlọ́run Ọba. Àwẹ̀ tí ẹ rí yẹn, ọ̀ranyàn la ṣe lè yín lórí. Gẹ́gẹ́ bí a ti ṣe fáwọn tó ti síwájú lọ ní kẹ́lẹ́ níbẹ̀rù Ọlọ́run Ọba, for you to be righteous, òun la ṣe ṣe o. Fọjọ́ tó níyẹn ní kì í ṣe gbogbo ọjọ́ rárá. Kò fi pa wá lára, kò fi pín wá nípa. Ẹni tó ń ṣàìsàn kò fi pa wọ́n lára, arìnrìn àjò kò fi gùn wọ́n nípa. Àkọsílẹ̀ ń bẹ, ó ti wà lákọsílẹ̀, àǹfààní dẹ̀ tún wà láti san àwẹ̀ èyí tí ó bá dín lọ́jọ́ lásán. Oṣù tá a sọ Kùránì kalẹ̀ fòjíṣẹ́ ńlá Ọlọ́run Ọba, ànábì ọmọ Àmínà. Sọ Kùránì nínú Rọ́mọdánà, ìwọ tó bá nípa kó yọ sàkà fáwọn tí ò ní rárá. Tàfsírì lílọ, tàfsírì gbígbọ́, kó yan náà fìlà lóru Rọ́mọdánà. Tí Láìlátùl Kádìrì bá dé, má jẹ́ kókó ẹrù, oṣù ńlá lóde. Ọpẹ́ láfọ̀ Ọlọ́run Ọba, ọba tó ṣẹ̀dá mi pé mo róṣù ìdùnnú. Maria Bambika, Maria Bambika, Maria Bambika ya Ramadan.